TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ Àlàmísì láyọ̀ àti àlàáfíà, èyí tí ń ṣe ọjọ́bọ̀. Gbogbo ohun tí yóò jẹ́ ohun rere yóò máa bọ̀ ní ọ̀dọ̀ wa láṣọba mi aláwùrábí. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀ wípé níbí la ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn ìròyìn tí wọ́n ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde, ta náà oníjọ tèní, tèní oníjọ tàná, torí àwọn ìròyìn yẹn látòtò kó débìbà fún yín ní àárọ̀ òní. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fólókó, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà. Lẹ́nìí lórí ètò Ojúmọ́ Aláyọ̀, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti máa darapọ̀ mọ́ wa, abala mẹ́ta ládé ẹrù ètò Ojúmọ́ Aláyọ̀. Abala àkọ́kọ́ láti kọ́kọ́ fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn. Abala ẹlẹ́ẹ̀kejì láti ṣe bẹ́ẹ̀, a lọ sí orí pápá láti lọ ṣe eré ìdárayá ní àárọ̀ òní. Tá a bá wá kúrò lórí pápá, a wá máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, láì dènà pẹ́nu, ẹ má jẹ́ kí n bó òkú lọ lé olóró, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa mú un wá fún yín gẹ́gẹ́ bí àwọn kókó orí ìròyìn yẹn ṣe ti bá mi wá sí òde ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, èyí tí ó sọ wípé wò ó, ojúlówó ètò ẹ̀kọ́ ló sì ṣe bẹ́ẹ̀ ṣe iyebíye sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Kí ni ó mú ọ̀rọ̀ yìí jáde? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé o, lórí ọ̀rọ̀ awuyewuye lórí àbádòfin àtúnṣe owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà, tó bá fi máa di ọjọ́ kan nínú oṣù tí a wà yìí gangan, àwọn yóò ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo àwọn àgbálá àwọn orílẹ̀-èdè Nàìjíríà láti wá máa ganu sí ọ̀rọ̀ àbádòfin owó orí lórílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀kan ìròyìn tí màá mú wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní náà nìyẹn. Ẹ wò ó, wọ́n ti sọ ìdí pàtàkì tí wọn ò ṣe tí fi owó tí ó tọ́ sí àwọn ìjọba ìbílẹ̀, wọn kò ṣe tí fi ránṣẹ́ sí wọn. Ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí. Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ náà ní àárọ̀ òní. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú wọ́n dìnáyìn wa ní visa ní iléeṣẹ́ ìwé ìrìnnà ẹ́mbáàsì ti ìlú Canada, ti orílẹ̀-èdè Canada. Jẹ́jẹ́ mọ̀ wípé iléeṣẹ́ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n máa ti fi ohùn léde lórí ọ̀rọ̀ yẹn wípé ẹ wò ó, ẹ gbójú kúrò níbẹ̀, ẹ má jẹ́ kí ẹnikẹ́ni kó ta epo sí aṣọ ààlà wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà ńlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Àjọ EFCC, ọ̀gá wọn pátápátá Olúkáyọ̀dé Olúkóyèdé, ó mà ti rọ àwọn ìjọba ìbílẹ̀, àwọn alága ìjọba ìbílẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan, ó pagi ìkìlọ̀ fún wọn ni o ní pé ohun tí ẹ gbé dání yìí, àwa náà máa ń bá yín mójútó. Ó sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ tún wá gbọ́ eléyìí o, wọ́n ní ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe kíni ni wọ́n finá mọ́ bí àwọn nǹkan ṣe nira níbo ní àwọn apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣé lóòótọ́ ni? Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n fẹ́ fi ṣekú pa gómìnà Adeleke ní o. Ibo lélẹ̀ tuntun jẹyọ? Ẹ fẹ́ gbọ́ àbí? Ẹ máa bá mi bọ̀ lórí ètò Ojúmọ́ Aláyọ̀, ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ̀la. Portable Zazuze ọmọ Ọlálọ́mí ni wọ́n ti sọ di mímọ̀ kó ti wà ní àkólò àwọn ọlọ́pàá báyìí o, lẹ́yìn tí wọ́n kéde wípé wọ́n wá, ó ti wà lọ́dọ̀ wọn lásìkò yìí. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Níbo ni wọ́n ti rí mú? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ tún wá gbọ́ eléyìí, àṣírí ńlá kan fẹ́ tú o nípa ti June 12 lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọbásanjọ́, Àtíkù ni wọn yóò máa gúnlẹ̀ sí ìlú Àbújá o láti lọ gbọ́ ibi tí àṣírí June 12 ti fẹ́ tú. Gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Ẹ rántí ọ̀rọ̀ awuyewuye ní ìlú Ìpẹ̀tùmọdù wípé wọ́n rí ọba wọn, wọ́n rí ọba wọn nígbẹ̀gbẹ̀yìn. A gbọ́ wípé ọba wà lọ́dọ̀ àwọn FBI ní òkè ọ̀hún. Ní báyìí wọ́n ní wọ́n ti gbónídúró ọba yìí, ṣùgbọ́n a máa jẹ́jọ́ lọ́tún jẹ́jọ́ lọ́sì, ọ̀rọ̀ kún nínú ọ̀rọ̀ yẹn. Ẹ ó láǹfààní láti gbọ́ yẹn náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní di ọ̀la. Kẹ́mi Bádénàkì, ọmọ ojúlówó Yorùbá pọ́nbélé, ó mà tuntun sọ̀rọ̀ kan, ó ti tako ààrẹ kan lórílẹ̀‐èdè àgbáláyé. Ààrẹ wo ni Kẹ́mi Bádénàkì tako ọ̀rọ̀ ẹnu rẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́yìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Nǹkan máa ṣẹlẹ̀ ní ilé ìjọsìn kan ní apá ibìkan lórílẹ̀‐èdè Nàìjíríà níbi tí ọdẹ hunter ó ti ṣèṣì yìnbọn. Àwọn èèyàn tí wọ́n fara pa níbi ìṣẹ̀lẹ̀ náà wọ́n pọ̀ dáadáa. Mélòó ni wọ́n máa yànnà ẹ̀fún yín lẹ́nìí ni kò ní di ọ̀la. Àwọn ìròyìn wọ̀nyí àti àwọn ìròyìn mìíràn ni a ti kó dé bíbà fún yín ní àárọ̀ òní láti máa yànnàná wọn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sí orí pápá kí n lọ ṣeré ìdárayá, kí n fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níbi tá a dé dúró yìí là ń pè ní láti orí pápá, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, kẹ́yìn náà lè mọ bó ṣe ń lọ lágbo ti àwọn eléré ìdárayá ní àárọ̀ òní. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wá mọ̀ ìṣe wa wípé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde tá a bá ń sọ̀rọ̀ nípa ti àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde ní àárọ̀ òní. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀ fólóko, torí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tìyín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ jẹ́ n sọ di mímọ̀ fún yín pé akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles Eric Chelle, òun ni ó ti wà lára àwọn èèyàn kan tí wọ́n dàbí spectators tí wọ́n wo ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United àti Ìkòròdú City ní oníkan gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àná òde yìí. Ẹ má gbàgbé wípé Ìkòròdú City ni wọ́n jáwé olúborí nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 2-1 ní àná òde yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá kẹ́fín ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Eric Chelle wípé ó wà ńbẹ̀ o, ó sì ń fi àǹfààní yìí láti máa wo àwọn agbábọ́ọ̀lù ẹsẹ̀ kúkúrú tí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀.
Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ó ṣeé ṣe kó tún máa lọ sí àwọn ibi ìfẹsẹ̀wọnsẹ̀ mìíràn tí yóò máa wáyé níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ akọ́nimọ̀ọ́gbá tuntun wa, ìyẹn Eric Chelle. Ẹ má gbàgbé, lánàá ní àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti gba ilé fún un láti rí i pé òun náà ó ṣe kí ni, ó ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣiṣẹ́ akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti Eric Chelle. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Adémọ́lá Lookman. Ẹ má gbàgbé wípé akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ló bu ẹnu àtẹ́ lù ú láìpẹ́ yìí wípé pẹ́nátì tí ó gbà yẹn ó burú jù gẹ́gẹ́ bí ó ti ṣe rí sí lọ́jọ́ tí àwọn yìí. Eléyìí ló wá mú kí Adémọ́lá Lookman fi èròǹgbà rẹ̀ hàn síta gbangba wálíà wípé ẹ wò ó, èyí tí akọ́nimọ̀ọ́gbá mi sọ yẹn ó ṣe bẹ́ẹ̀, ó dùn mí, ó wọ̀ mí lákì ìyẹn mi ara, inú mi ò sì dùn sí gbogbo àwọn nǹkan wọ̀nyí èyí tí mo gbọ́ láti ẹnu ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá mi yìí, ẹni tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Adémọ́lá Lookman ni ó ti wá fi èsì sí ọ̀rọ̀ yìí nígbà tí ó bọ́ sí ojú òpó ìkànnì Twitter rẹ̀, ìyẹn X, wípé ẹ wò ó, níbi tọ́rọ̀ dídùn yìí ó dùn mí púpọ̀ wípé ọjọ́ báyìí ó wáyé, kò sì wù mí kí n kọrú nǹkan wọ̀nyí torí pé ọkàn mi ò bá mọ́ ni mo ṣe ní kí n fi ohùn sókè, kí n sọ̀rọ̀ sókè. Gẹ́gẹ́ bó ti ṣe wá kọ síbẹ̀, ó ní ẹ wò ó, lótìtọ́ àti lódodo, bó ṣe dùn mí náà ló dùn àwọn akẹgbẹ́ mi, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbà mi sọ fún mi yìí ó kù díẹ̀ káàtó gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó wà lábẹ́ ìṣàkóso rẹ̀. Gẹ́gẹ́ bí Adémọ́lá Lookman ti ṣe wá sọ eléyìí ni àwọn èèyàn wá ń bá gbéyẹ̀wò lọ́lọ́kọ̀ òjọ̀kan. Eléyìí ló wá jẹ́ kí ìròyìn kan máa jà rìnrìn káàkiri wípé Adémọ́lá Lookman ó fẹ́ kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Atalanta lásìkò yìí gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ó dá, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè Spain níbi tí wọ́n ti fi òfin de Jude Bellingham wípé kò ní láǹfààní láti máa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Látàrí kíni? Látàrí wípé ó sọ̀rọ̀ kùngbákùngbé, ọ̀rọ̀ tó bẹ̀rẹ̀ pẹ̀lú F tó parí pẹ̀lú K, ó yẹ kó ti yé yín, ó sọ sí adarí ayò lórí pápá. Eléyìí ló jẹ́ kí wọ́n fún ní red card lọ́jọ́ tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Osasuna tí wọ́n gba àmì ayò ẹyọ kọ̀ọ̀kan, níbi tí wọ́n ti wá ṣe àgbékalẹ̀ iṣẹ́ ìwádìí. Àwọn ìgbìmọ̀ ìbáwí tí wọ́n rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Spain ni wọ́n ti wá rí pé Jude Bellingham ó jẹ̀bi ẹ̀sùn yìí, ni wọ́n bá fi òfin dè é wípé àwọn kò gbọ́dọ̀ rí o láti ṣe kíni, láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí yóò máa gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Girona àti Real Betis nínú oṣù yìí àti oṣù tó ń bọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, Jude Bellingham òun ló ti forí kó ìjìyà ẹ̀ṣẹ̀ báyìí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wípé ó máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ẹnìkan náà máa tuntun sọ̀rọ̀, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Brazil. Ó ń sọ̀rọ̀ nípa Cristiano Ronaldo, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Zico. Òun ló ti kín Cristiano Ronaldo lẹ́yìn wípé òun ló dájú tá a bá sọ̀rọ̀ nípa greatest footballer ever, Cristiano Ronaldo òun gangan ni kí a máa gbé fún. Zico òun ló sọ eléyìí di mímọ̀ látàrí àwọn nǹkan kan èyí tí ó rí lára Cristiano Ronaldo wípé ẹ wò ó, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ Cristiano Ronaldo tá a bá sọ̀rọ̀ nípa bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní orílẹ̀-èdè àgbáláyé. Ó ní Cristiano Ronaldo ó jẹ́ agbábọ́ọ̀lù kan wípé ẹ wò ó, ó dájú àwọn agbábọ́ọ̀lù kan tí wọ́n ti lọ tí wọ́n sì wà lókè erùpẹ̀ lọ, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé pẹ̀lú ọjọ́ orí rẹ̀ tó jẹ́ 40 lásìkò yìí, ó túmọ̀ sí wípé agbábọ́ọ̀lù yìí kò tí ì rẹpẹtẹ, kò tí ì ṣe kíni, kò tí ì dá ẹsẹ̀ dúró láti máa sọ pé òun kò gbá àwọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá mọ́. Eléyìí ló jẹ́ kí òun tún wò wípé ta ló tún lè ṣe irú eléyìí lẹ́ni 40 ọjọ́ ọdún, ó sì ń ṣe bẹ́ẹ̀, ó sì ń gbá bọ́ọ̀lù wọlé dáadáa. Ẹni tó wá jẹ́ Zico yìí ló ti wá gbé fún Cristiano Ronaldo pé pẹ̀lú gbogbo àwọn àmúyẹ tóun rí yìí, ó dájú pé òun gangan ni agbábọ́ọ̀lù greatest ever tí òun lè tọ́ka sí ní àsìkò yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi ìdíje UEFA Champions League gẹ́gẹ́ bí èyí tí ó wáyé lánàá. Ṣùgbọ́n jẹ́ kó bẹ̀rẹ̀ lọ́dọ̀ ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, Didi Hamann. Òun ló ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wípé ẹ wo, Wọn kò lè gba ife ẹ̀yẹ ìdíje UEFA Champions League tí wọ́n bá ṣe kíni, tí wọ́n bá ní àtàmátàsé ọwọ́ iwájú tó ń ṣáná wọlé bí èyí tí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kọ̀ọ̀kan ní lórílẹ̀‐èdè àgbáńláyé. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, arákùnrin yìí ó tẹ̀síwájú, ó ní ẹ wò ó, tíyàn bá fẹ́ gba ife ẹ̀yẹ ti UEFA Champions League, ó gbọ́dọ̀ ní àwọn agbábọ́ọ̀lù kan tí ó ṣe kíni, tí wọ́n ń ṣáná ní ọwọ́ iwájú. Kódà ó sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wípé ẹ gbìyànjú, ẹ lọ gbé Ollie Watkins, ẹ̀ka lẹ́gbẹ́ wọlé kó lè ṣe ìrànlọ́wọ́ fún yín. Bákan náà ló mú ẹnu bà àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tí wọ́n ní atamátàsé tó dáa, tó jẹ́ wípé wọ́n lè fi ọwọ́ sọ̀yà wípé àwọn lè gba ìdíje UEFA Champions League. Gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ wá dé lásìkò yìí, ẹni tí wọ́n ń ṣe, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Ama, ló ti wá sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wípé ìṣòro tẹ ní òun ni pé ẹ̀ ní àtamátàsé striker tó lè gbá góòlù wọlé fún yín ní iwájú. Tẹ́ bá lè gbìyànjú láti gba ilé lẹ́sìn lè lẹ́nu ọ̀rọ̀ wípé ẹ̀yin náà lè gba UEFA Champions League. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti UEFA Champions League èyí tí wọ́n sọ fi ránṣẹ́ sí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Pep Guardiola. Pep Guardiola ló mà ti sọ̀rọ̀ nǹkan lánàá wípé ẹ wò ó, ṣe rí early goal tí ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid gbá wọlé lánàá nígbà tí a kojú wọn tó fi di wípé wọ́n fi ìyà jẹ wá pẹ̀lú àmì ayò 3-1. Early goal yẹn, goal àkọ́kọ́ tó kọ́kọ́ wọlé yẹn ló ti dàbàrú nǹkan, ló ti ṣẹ́ wa léegun ẹ̀yìn. Gẹ́gẹ́ bí Pep Guardiola, akọ́nìmọ̀gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City, ti ṣe sọ di mímọ̀ lẹ́yìn ìyà tó jẹ wọ́n ní àná òde yìí lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹ̀dẹ̀ má gbàgbé wípé Kylian Mbappe òun ló mà ṣe bẹ́ẹ̀, ló gbá góòlù oníbẹ̀ta hat-trick, òun ló gbá wọlé lánàá láti rí pé abala àkọ́kọ́, first leg àti second leg, ó yọrí sí 6-3 ní aggregate gẹ́gẹ́ bí wọ́n ṣe gbà sí lánàá. Níbi tọ́rọ̀ wá dédé yìí, Pep Guardiola ló ti wọ́n fi òun léde wípé tí ó bá ṣe ti góòlù àkọ́kọ́ yẹn tó wọlé ní àbárí ohun mú bọ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní àná òde yìí. Ìyẹn ló tún máa gbé mi lọ sí ọ̀dọ̀ Kylian Mbappe fúnra lára rẹ̀. Kylian Mbappe òun ló ti wá sọ ikọ̀ agbábọ́ọ̀lù tí òun yóò nífẹ̀ẹ́ sí láti kojú ní ìpele round of 16, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa ṣe ayẹyẹ èyí kòtò náà ní àná òde yìí. Ẹni tí ń ṣe Kylian Mbappe ni ó ti sọ di mímọ̀ pé Atletico Madrid òun ló wù wọn láti kojú wọn ní ìpele tí ó kàn níbi ìdíje UEFA Champions League. Ẹ má gbàgbé wípé wọ́n ti yan yọ sí ìpele tó kàn níbi ìdíje UEFA Champions League, ìyẹn round of 16, ikọ̀ ẹlẹ́ni 16, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ṣe èyí kótó rẹ̀ ní ọ̀la òde yìí. Ní ẹni tí wọ́n ṣe Kylian Mbappe ló ti ń fi ọ̀hún léde wípé ẹ wò ó, ikọ̀ agbábọ́ọ̀lù kan ṣoṣo yìí nùún yóò nífẹ̀ẹ́ sí láti ṣe kíni, láti kojú níbi ìdíje UEFA Champions League, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ó yá o, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀-ò-jọ̀kan ni wọ́n ti pé mẹ́jọ báyìí tí wọ́n yóò lọ máa darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́jọ mìíràn tí wọ́n yóò fi máa pé 16 níbi ìdíje UEFA Champions League ìyẹn tí yóò máa wáyé ní àìpẹ́ yìí, gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé wípé ìdíje UEFA Champions League round of 16 ní ó kàn báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lọ́lọ́kọ̀-ò-jọ̀kan ni wọ́n ti fi orúkọ wọn léde wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti yanyan sí ìpele tó kàn. Club Brugge, Benfica, Bayern Munich, Feyenoord, wọ́n ti lọ sí ìpele tí ó kàn. Bákan náà Real Madrid, PSG, Borussia Dortmund àti PSV, àwọn náà ti ṣe bẹ́ẹ̀ o, wọ́n ti lọ darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n ti wà ní round of 16 tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn bíi ti Barcelona, Arsenal, Liverpool lóríṣiríṣi tí wọ́n ti wà níbẹ̀. Tó bá di ọ̀la, gbogbo bí ayẹyẹ ìyíkoto dúró yẹn bá ṣe rí, màá fi hàn yín, màá fi léde fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n máa ṣe bí ẹni lọ fún ti àárọ̀ òní, torí ibi tí a máa fi àdàgbà ètò rọ̀ sí fún ti ìròyìn eré ìdárayá náà rèé ní àárọ̀ òní. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá, ṣùgbọ́n torí ìjọba àsìkò mi ní láǹfààní láti mú wá fún yín. Ṣùgbọ́n mo mọ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid wọ́n jáwé olúborí. PSV Wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú, ìnàkúnà ni wọ́n nà wọ́n. Aggregate ó di 10-0 ni wọ́n fi nà Brest. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ̀ láǹfààní láti máa gbọ́ wọn síwájú àti síwájú ní àárọ̀ òní. Ṣùgbọ́n níbí báyìí la máa fi àdàgbà ètò rọ̀ fún ti ìròyìn eré ìdárayá. Ìròyìn ṣẹ́kù ó máa ń lágbára púpọ̀. Ọba aládé tí wọ́n fi ẹ̀sùn ìwà jìbìtì kàn ní ilẹ̀ Yorùbá, wọ́n gbónídùúró rẹ̀ o. Nígbà tí wọ́n yóò gbónídùúró rẹ̀, wọ́n gba àwọn nǹkan kan tó ṣe iyebíye, wọ́n gbà á lọ́wọ́ rẹ̀, wọ́n tún wá fún ní àwọn ìgbédeke kan. Ẹ fẹ́ gbọ́ àbí? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ́là. Kẹ́mi Bádénọ̀kì, ojúlówó ọmọ Yorùbá, ó mà ti tako ọ̀rọ̀ tí ààrẹ kan sọ lórílẹ̀‐èdè àgbáláyé. Ọ̀rọ̀ wo ni ààrẹ yìí sọ tí Kẹ́mi Badenoch fi tako? Ẹ ó láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní náà ni kò ní dọ́là. Mo ní àṣírí June 12 ó fẹ́ tú láìpẹ́ yìí o. Ọbásanjọ́, Àtíkù, wọn yóò máa gúnlẹ̀ sí Àbújá o láti lọ máa gbọ́ bí àṣírí ńlá kan ṣe fẹ́ tú nípa ti June 12. Ẹ fẹ́ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́, ẹ láǹfààní láti gbọ́ yìí náà ní àárọ̀ òní. Làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n fẹ́ fi gbẹ̀mí lẹ́nu gómìnà Adeleke ní o. Ọlọ́run ṣàánú wa o. Ẹ láǹfààní láti gbọ́ ilé náà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n lọ sókè lọ́hùn kí n dá tọ́mì káwa túṣu désàlẹ̀ gbogbo. Ẹ kú ìkàlẹ̀.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 70 38 22 61 60. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 070 38 22 61 60. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa túṣu dísàlẹ̀ kòkò. Afẹ́bọ́ oníṣu wá débi tó lápẹ̀rẹ̀ níbi tá a dé dúró yìí. Etí tó wá gbọ́ àlọ́, ó di dandan kó gbọ́ àbọ̀ ní ọ̀rọ̀ ìròyìn tó wà nílẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima, ibi tí wọ́n ti fi ọ̀rọ̀ kan ohun kan ni wọ́n ti fi léde o lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n máa mọ pàtàkì ètò ẹ̀kọ́, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹni tí ń ṣe igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima, ló ti ní ẹ wò, ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n fẹ́ ṣe ohun tó lágbára, wọ́n fẹ́ bu omi rin ètò ẹ̀kọ́ tó jẹ́ ojúlówó fún gbogbo àwọn ọmọ kéékèèké ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe wà lọ́kàn àyà ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀. Ó wá sọ mímọ̀ pé lásìkò yìí òun fẹ́ pè fún ìbáṣepọ̀ àwọn ẹ̀ka àjọ aládàáni láti wá bá àwọn dòwò pọ̀ nípa ti ètò ẹ̀kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé eléyìí ó ṣe pàtàkì fún àṣeyọrí láti pèsè fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nǹkan tó jẹ́ ojúlówó yìí ni yóò máa ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ọmọ kéékèèké. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ló fi ọ̀rọ̀ yìí léde ní ọjọ́rú àná níbi tí Ó ti láǹfààní láti kópa níbi ètò kan èyí tí wọ́n gbé kalẹ̀ ní ìlú Àbújá. Níbẹ̀ ní igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí tí mò ń sọ yìí, òun náà ló wà lọ́kàn àyà ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ṣe pé ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀kọ́ ó jẹ́ nǹkan tí àwọn mú lọ́kùnkúndùn fún àwọn ìrìn àjò kan tí yóò mú ìdàgbàsókè bá ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Igbákejì ààrẹ Kashim Shettima ó sọ ọ́ wípé ètò ẹ̀kọ́ tá a bá wò ó lásìkò yìí, ó jẹ́ kọ́kọ́rọ́ kan tó lè ṣí ilẹ̀kùn ọjọ́ ọ̀la nípa ti àwọn nǹkan ìmọ̀ ẹ̀rọ àti àwọn nǹkan tí ó ṣe iyebíye lẹ́yìn àgbáláyé. Ẹ wò ó, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn ní ètò ẹ̀kọ́ tó jẹ́ ojúlówó ló ṣe bẹ́ẹ̀ ló jẹ́ kókó sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard, ẹ lọ láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ ilé yìí o, ó di ọ̀dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ ohun tí wọ́n náà fi léde lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ìgbìmọ̀ kan ní ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, láìpẹ́ láì jìnnà àwọn yóò bẹ̀rẹ̀ sí ní ṣojú òpó sílẹ̀, àwọn yóò máa bẹ̀rẹ̀ sí ní gbọ́ láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí àbádòfin àtúnṣe owó orí èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé wá sí iwájú àwọn. Wọn ní ìgbésẹ̀ yìí yóò máa wáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ 24 oṣù kejì ọdún tí a wà yìí. Wọ́n ní eléyìí wáyé látàrí àwọn oríṣiríṣi àbádòfin èyí tí àwọn ti rí gbọ́ àti èyí tí àwọn ti gbé ṣe lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti gbé síwájú àwọn ní ọjọ́ 3 oṣù kẹwàá ọdún tí ó kọjá, èyí tó sì ti pariwo lọ́tùn lósì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbìmọ̀ yìí tí wọ́n rí sí ọ̀rọ̀ owó níná láti ẹnu ẹni tí ń ṣe alága wọn, aṣòfin Mohammed Sani Musa, ló wá jábọ̀ ẹ̀ fún àwọn oníròyìn lẹ́yìn ìpàdé àtìlẹ́kùn mọ́ríṣe èyí tí ó wáyé ní àná òde yìí wípé a fẹ́ fi dá gbogbo èèyàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé láìpẹ́ yìí o, á bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọ̀rọ̀ látọ̀dọ̀ ẹ̀yin ará ilé, public hearing, lórí ọ̀rọ̀ àbádòfin àtúnṣe owó orí èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé wá tó sì fẹ́ máa fa ariwo ní àwọn apá kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn Daily Post ni mo ti rí láàárọ̀ yìí. Wọ́n ní wọ́n máa gbé wá o, wọ́n á gbé dé bí ẹ ṣe máa láǹfààní láti máa gànù sí ọ̀rọ̀ àbádòfin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí ọ̀rọ̀ yìí ti ń ṣe bí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìbílẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wá gbọ́ o, eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kan èyí tí wọ́n fi ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ wípé ìdí pàtàkì rèé tí ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó tí ilé ẹjọ́ gíga pa láṣẹ wípé kán máa sọ fún àwọn ìjọba ìbílẹ̀ tààràtà, ìdí rèé tí kò ṣe tí ì máa tẹ̀ wọ́n lọ́wọ́ gẹ́gẹ́ bí ilé ìfowópamọ́ gbogbogbò orílẹ̀-èdè Nàìjíríà CBN gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ìdí tí àwọn ò ṣe tí bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní ẹ wò ó, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àwọn sì ṣe kí ni, àwọn sì yanjú lọ́wọ́lọ́wọ́ bíi signatory to the account sí gbogbo àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan tí ọ̀rọ̀ náà kàn gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé kan èyí tí ó wáyé ní àná. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ìgbìmọ̀ tí ọ̀rọ̀ yìí bá wí wọ́n ṣiṣẹ́ takuntakun láti rí pé àwọn ṣe àwọn nǹkan tó ṣe kí ni tó ní ìtumọ̀ lórí bí owó yìí yóò ṣe máa dé ọ̀dọ̀ àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kọ̀ọ̀jọ̀kan. Lótìtọ́ àti lódodo wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ń retí rẹ̀ fún ọjọ́ pípẹ́ láti gbà tí ilé ẹjọ́ ti ṣe ìdájọ́ wípé ẹ jẹ́ kí wọ́n máa Gbọ́wọ́ wọn sápò ara wọn, ẹ má jẹ́ kó gba ibì kan wọ ọ̀dọ̀ wọn mọ́. Eléyìí ló wá di wípé àwọn ìjọba ìbílẹ̀, alága ìjọba ìbílẹ̀, wọ́n retí pé ọdún wo, ọjọ́ wo gan-an ni owó yìí fẹ́ máa tẹ̀ wá lọ́wọ́. Eléyìí ló dà wípé ó fẹ́ pariwo níbi tí ọ̀rọ̀ wá dé dùn yìí. Wọ́n ti wá ṣe àlàyé nípasẹ̀ ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ìgbésẹ̀ kan wà, àwọn ìlànà kan wà táwọn ò tí ì wẹ̀ yẹn kankan nípa rẹ̀ tó ń fa ìdádúró irúfẹ́ ìgbésẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe sọ di mímọ̀, ó wá ní ẹ má mikàn, ẹ má fòyà, láìpẹ́ láì jìnnà tí a bá ti parí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ̀yin náà yóò láǹfààní láti ṣe kíni, láti máa gba owó yín tààràtà, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé ní àárọ̀ òní. Inú ìwé ìròyìn wo mo ti rí? Inú ìwé ìròyìn Vanguard mo ti láǹfààní láti kà á sí etí ìgbọ̀nyín. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó mà ti fi ohun kan léde. Ẹ rántí o, ìṣẹ̀lẹ̀ wípé wọ́n dìnáyìn ẹnìkan lẹ́ka ètò ààbò, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n dìnáyìn wọn ní visa ti orílẹ̀-èdè Canada. Ọ̀rọ̀ yẹn ló wá fẹ́ máa fa gbọ́nmi sí omi òtó lásìkò yìí. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dé dò yìí, ẹni tí ń ṣe ọ̀gágun fún ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà, Christopher Musa, ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, a ò ní fi àyè gbà láti jẹ́ kí ẹnikẹ́ni kó ṣe bẹ́ẹ̀ ó kéré wa rárá o. Gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ti ṣe ń jà rìnrìn, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ètò ààbò, ọ̀gágun Christopher Musa, òun ló sọ eléyìí láti tan ìmọ́lẹ̀ sí gbogbo ọ̀rọ̀ awuyewuye tó sodo sórí ọ̀rọ̀ visa kò ṣe visa, èyí tí iléeṣẹ́ ìwé ìrìnnà Canada tí wọ́n kọ̀ láti fún ẹnìkan gbòógì ní iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú bí wọ́n ṣe fi gbogbo ohun tó yẹ fún ìkósílẹ̀ tí wọ́n kó sílẹ̀, tí wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀, tí wọ́n tún ṣe bẹ́ẹ̀, tí wọ́n fún àwọn ní visa. Ẹni tó wá sọ̀rọ̀ ní ìlú Àbújá lánàá òde yìí lásìkò tó ń gba àlejò àwọn ọmọ ológun ti òfurufú níbi tí wọ́n ti ń kópa níbi ìpàdé kan níbẹ̀ ní ọ̀gágun Christopher Musa ti wá sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, mo fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n mo fẹ́ fi ohùn léde lásìkò yìí. Ẹ má jẹ́ kí àwọn èèyàn kí wọ́n ṣì mí lọ́nà lórí ọ̀rọ̀ yìí. Àwa náà wà dákẹ́, à ń ṣe àwọn nǹkan tó yẹ kí a ṣe. Ẹ tún jẹ́ kí n sọ di mímọ̀ fún yín o, rírìn àjò kò ṣe bẹ́ẹ̀, kò jẹ́ pàtàkì fún wa o. Bá a lọ bí a lọ, kò tún kan lára wa. Gẹ́gẹ́ bí ọ̀gágun Christopher Musa ti ṣe sọ di mímọ̀, ó wá ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ wípé eléyìí ó fẹ́ dàbí wípé wọ́n fẹ́ ta epo sí aṣọ àlà orílẹ̀-èdè Nàìjíríà ni, wọ́n fẹ́ kó yan wa kéré. A kò sì ní fi àyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí láti jẹ́ kí iléeṣẹ́ kankan tí ó jẹ́ iléeṣẹ́ ìwé ìrìnnà orílẹ̀-èdè kankan wá máa ṣe bẹ́ẹ̀ máa dójú tì wá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn yìí. Ẹ wò ó, ọ̀gágun Christopher Musa wọ́n tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ visa kò ṣe visa o. Wọ́n ní àwọn ò ní fi àyè sílẹ̀ fún orílẹ̀-èdè kankan láti máa kó iyán àwọn kéré lásìkò yìí. Inú ìwé ìròyìn The Nation òun ni mo ti láǹfààní láti gbé síta kẹsàgbà fún yín gẹ́gẹ́ bí àtìkọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn àjọ EFCC. Ta ló sọ̀rọ̀ lọ́dọ̀ àwọn àjọ EFCC? Ọ̀gá wọn pátápátá ni o, ọ̀gbẹ́ni Ọlá Olúyèdè Olúkóyèdè, àwọn ni wọ́n sọ eléyìí di mímọ̀ o. Wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn alága ìjọba ìbílẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ rí ọ̀rọ̀ accountability, jíjẹ́ olótìítọ́ àti fífi inú hàn ara ẹni àwọn ará ìlú, ó jẹ́ pàtàkì tí ẹ gbọ́dọ̀ mú lókùnkúndùn, torí pé tá a bá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí wa, a ní yọ ẹnikẹ́ni sílẹ̀ o, a sì máa fi imú ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ tó bá jẹ̀bi ìwà yìí, a máa fi imú rẹ̀ kàtà òfin ni o. Wọ́n wá sọ di mímọ̀ sí iwájú pé kírú eléyìí má bàa ṣẹlẹ̀ ní èmi Olúkóyèdè fi ń rọ gbogbo ẹ̀yin alága ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ mọ ohun tí ẹ̀ ń ṣe o, Ó fi eléyìí léde nígbà tó ṣe àbẹ̀wò sí àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ ti ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ Gombe. Níbẹ̀ ni wọ́n ti bá wọn sọ, wọ́n sì yànnàná àwọn nǹkan kan nípa ti ọ̀rọ̀ àwọn ìjọba ìbílẹ̀ wípé lótìtọ́ o àti lódodo àti gbọ́ wípé owó rọ̀gbùrọ̀gbù kan á máa ṣe bẹ́ẹ̀, á máa tẹ̀ ní ọwọ́ tààràtà, ṣùgbọ́n ìyẹn wá túmọ̀ sí wípé kẹ́ máa ṣe owó náà lò títí tí ẹ fi fi orí ipò náà sílẹ̀. Tẹ́ bá wá lọ ṣe owó náà lò, àwa fúnra lára wa àjọ EFCC á máa dẹ ọdẹ yín káàkiri ni o, àní fi yín lẹ̀. Gẹ́gẹ́ bí àjọ EFCC ọ̀gá wọn gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé ẹ túbọ̀ gbìyànjú ìwà ìṣẹ́ àti òṣì èyí tí kò jẹ́ kí àwọn agbègbè kan ní ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló yẹ kẹ́ ṣe kí ni kẹ́ gbájúmọ́ lásìkò tí ẹ jẹ́ alága ìjọba ìbílẹ̀ yìí. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ ipa yín ní ipò tí ẹ wà yìí, pàápàá jùlọ lásìkò tí àwọn nǹkan kan fẹ́ ṣe apá kan jà wọ́n, torí ẹ̀yin gangan ni wọ́n wò gẹ́gẹ́ bí ẹni tí ó lè jẹ́ ohun ìtọ̀nà ọ̀la fún àwọn láti rí pé àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní ìdàgbàsókè ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá fi dá wọn lójú pé ẹ wò ó, gbogbo ohun tó bá ní ṣe pẹ̀lú ṣíṣe òtítọ́ pẹ̀lú owó tí wọ́n bá gbé yín lọ́wọ́, tí wọ́n bá gbélé yín lọ́wọ́, ẹ jẹ́ kó ṣe pàtàkì sí yín o, ẹ má ná owó náà ní ìnákúnà o, bí bẹ́ẹ̀ kọ́ àwa àjọ EFCC àwa náà àní dẹ̀yìn lẹ́yìn yín o. Gẹ́gẹ́ bí Olúkóyèdé ti ṣe sọ di mímọ̀ fún àwọn alága ìjọba ìbílẹ̀ nínú ìwé ìròyìn PM News, nínú ìwé ìròyìn Daily Post ni mo ti láǹfààní láti kà á fún yín ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tẹ́yìn náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ kẹ́ lọ kà á lẹ́kùnrẹ́rẹ́. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ eléyìí tó ti ń dàbí ẹ̀sùn kan tí wọ́n ti fi ń kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, ẹ̀yin gangan lẹ ṣokùnfà ìnira tó ń dé bá wa o ní apá bí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì ẹni tí ń ṣe olóṣèlú kan ní ìpínlẹ̀ Kano, Abdulmajid Danbiliki, kàmọ́ ló fi ẹ̀sùn kan ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé bàbá, àtìgbà tẹ́ ẹ ti gorí àlééfà nǹkan ò ṣẹnure fún wa o látọ̀dọ̀ tiwa, àwọn ò lè sọ o nípa ti àwọn ẹlòmíì o tí wọ́n ń jẹ àǹfààní lábẹ́ ìṣèjọba yín, ṣùgbọ́n èmi lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé àwọn nǹkan kan ṣe bẹ́ẹ̀ ó ń wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà tí kò ṣe bẹ́ẹ̀ tí kò jẹ́ dùn mọ́ wa nínú. Eléyìí ló fi léde nínú ọ̀rọ̀ kan èyí tó fi sójú òpó TikTok rẹ̀ níbi tí ó ti ń sọ dímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n mà ti ń ṣe ààbò ọ̀rọ̀ ẹnu fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ọ̀rọ̀ yẹn kò ti tẹ́ àwọn lọ́rùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé lásìkò ayé ààrẹ àná ìyẹn Muhammadu Buhari kò rí báyìí, ó ní bí wọ́n ṣe bá wa ṣe ètò ọrọ̀ ajé tí ó fi ń bọ́ sí ojú rẹ̀. Èwo wá ń di wípé ẹ̀yin bọ́ síbẹ̀ báyìí, gbogbo nǹkan ó gbówó lérí, ó gara púpọ̀ púpọ̀ jù. Ẹ wò ó, Dàmbílíkì ó sọ̀rọ̀ ilẹ̀kùn o, ó ní ẹ wò ó, òun kàn fi ọ̀rọ̀ ilé ìlédè láti pe àkíyèsí ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà ó ti fẹ́ ṣe apá kan jà mọ́ o, ẹ gbìyànjú ẹ bá wa ṣe ohun tẹ́ ẹ lè ṣe láti rí i pé ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí kò ṣe bẹ́ẹ̀ kò pọ̀ púpọ̀. Ẹ wo, ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún kí n bá dé ìròyìn yẹn, ó wà nínú ìwé ìròyìn Daily Post.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni.
Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi la ó ti máa tẹ̀sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn èyí tá a ti mú wá sí etí ìgbọ̀nyín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé o wípé ìpolówó ọjà làgúnmọ̀wò, ẹgbẹ́ kìíní wá àwa ló kàn, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ó dá ọ, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n mà ti fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, wípé ó máa ń gbìyànjú láti ṣe ikú pa gómìnà Adémọ́lá Adélékè, ó fẹ́ assassinate rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn náà kan Káyọ̀dé Ẹgbẹ́tókun. Wọ́n ní ẹgbẹ́ òṣèlú PDP yìí ni wọ́n fi ẹ̀sùn yìí kan Káyọ̀dé Ẹgbẹ́tókun, ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, wípé ó ń gbìyànjú láti dabarú àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun láti jẹ́ kí ìwà làásìgbò ìdàlúrú kó máa wáyé ní ìpínlẹ̀ náà. Ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Sunday Bisi, òun ló fi ẹ̀sùn yìí kan ẹni tí ń ṣe ọ̀gá ọlọ́pàá iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Òṣogbo ní àná òde yìí. Bísí sọ di mímọ̀ wípé ẹ wò ó, Ẹgbẹ́tókun òun ni ó ń rán àwọn ọlọ́pàá kan láti máa wá sí ìpínlẹ̀ Ọ̀ṣun, láti máa lọ sí àwọn iléeṣẹ́ ìjọba ìbílẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan láti máa gbé igi dínà àwọn èèyàn kan tí wọ́n fẹ́ fi ọwọ́ òfin gbé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà wípé eléyìí wáyé látàrí àwọn làásìgbò kan èyí tí ó ń ṣẹlẹ̀ ní ìjọba ìbílẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí Bísí ti ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ọgbọ́n tí wọ́n ń dà yìí àmọ́ o, ọgbọ́n àti ṣekú pa gómìnà Adémọ́lá Adélékè ní o. Gẹ́gẹ́ bí bàbá Adébísí ṣe ti sọ di mímọ̀ wípé gómìnà Adélékè òun ni ó ti ń ṣe bẹ́ẹ̀ ni ó ti ń bá ẹni tí ń ṣe ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ó mà ti ń bá sọ̀rọ̀ láti rí pé àlàáfíà ó jọba láàrin ìlú láti ọjọ́ ajé. Ṣùgbọ́n gbogbo làásìgbò yìí ló dàbí pé kò fẹ́ lọlẹ̀ rárá o. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ ṣáájú wípé ènìyàn mẹ́fà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ṣe kíni, wọ́n ti gbẹ èkuru jẹ lọ́wọ́ ẹbọra lórí ọ̀rọ̀ yìí gangan náà ni o. Ẹ wò ó, gbogbo ẹ̀ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun ó sọ̀rọ̀ ilẹ̀ kó níṣẹ́ ló ń fi ẹ̀sùn kan ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, wípé ó ń dabarú àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ó fẹ́ ṣekú pa ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ yìí lágbára o. Ẹ lọ sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹ́yìn náà lọ ṣe bẹ́ẹ̀ tẹ̀lọ láǹfààní láti kà á ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ọmọ Ọlálọ́mí Portable Òkìkí Ọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable Zazuzẹ. Ó ti ṣẹlẹ̀ báyìí o, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, àwọn lè fi ìdí rẹ̀ múlẹ̀, àwọn lè fi ọwọ́ rẹ̀ sọ̀yà wípé ẹni tí ń ṣe gbajúgbajà olórin tàkasúfèé Àbíbù Òkìkí Ọlá tí gbogbo èèyàn mọ̀ sí Portable, òun ló ti ṣe bẹ́ẹ̀ o, ló ti wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọmọlọ́lá Òdútọ́lá. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná òde yìí, Ọmọlọ́lá Òdútọ́lá sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ní Portable Portable ti kọ́kọ́ lọ jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó kó tó di wípé wọ́n mú wá sí ìpínlẹ̀ Ògùn nìkan bí aago 1 ọ̀sán àná òde yìí. Bí ẹ kò bá gbàgbé, ṣáájú ni wọ́n ti ń wá Portable káàkiri o látàrí ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó ṣe ìkọlù sí àwọn òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ òun àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ ní ọjọ́ tí àwí yìí. Eléyìí ló fà á tí wọ́n fi ń wá Portable káàkiri. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ti sọ di mímọ̀ pé Portable ó ti wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Ọmọlọ́lá Òdútọ́lá wá rọ gbogbo àwọn ará ìlú wípé ẹ lọ fọkàn balẹ̀, ẹ ní sùúrù, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ ká gbé lórí ọ̀rọ̀ Portable àti ń gbé láti sìn lọ, a sì máa fi gbogbo ẹ̀ àfi máa tó yín létí bọ́ọ̀rọ̀ bá ṣe ń lọ lórí ọ̀rọ̀ Portable. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní nípa ti ọ̀rọ̀ Portable. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ o, Portable ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Ẹ lọ sínú ìwé ìròyìn Punch, ìwé ìròyìn The Nation, agbo àmúlùdùn, ẹ máa rí níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí àṣírí ńlá kan ti fẹ́ tú o. Ó dá o, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ṣe rántí June 12? June 12 ó ti fẹ́ ṣe bẹ́ẹ̀, ó ti fẹ́ ṣẹnure báyìí o. Àṣírí ńlá kan ló máa ṣe bẹ́ẹ̀ ló ti fẹ́ gbòde kan báyìí fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ló wá mú kí ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, àti Àtíkù Abubakar máa ṣe bẹ́ẹ̀ lọ sí ìlú Àbújá láti lọ ṣe ẹ̀lẹ́ńbẹ̀yàn sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ibrahim Badamasi Babangida. Àtíkù Abubakar ni ó kọ́kọ́ sọ ọ́ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn ṣe àbẹ̀wò sí ẹni tí ń ṣe Ibrahim Babangida ní àná òde yìí ṣáájú ìwé rẹ̀ kan èyí tó fẹ́ fi lélẹ̀. Àtíkù Abubakar ó fi sí ojú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe ṣe àbẹ̀wò sí Babangida ní ìlú Àbújá wípé ẹ wò ó, wọ́n ní àṣírí kan fẹ́ tú lónìí nípa ti June 12, Ibrahim Babangida ló fẹ́ tú àṣírí náà o. Ló wá di wípé Àtíkù Abubakar, ẹni tó tún jẹ́ ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ni wọn yóò máa wà níbẹ̀ ní òní o gẹ́gẹ́ bí àlejò pàtàkì, níbi tí wọn yóò máa ti fi ọwọ́ lẹ́rán láti máa gbọ́n àwọn àṣírí ńláńlá èyí tí ó fẹ́ tú nípa June 12 o. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní pé kí wọ́n ṣe àwọn méjì yìí nìkan ló máa wà ńbẹ̀ o. A máa rí ààrẹ orílẹ̀-èdè Ghana tẹ́lẹ̀ rí, ìyẹn Nana Akufo-Addo, a rí igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí, ìyẹn Yẹmí Ọ̀ṣínbàjò, àti àwọn èèyàn ńláńlá. Kódà wọ́n ní ààrẹ àná Muhammadu Buhari ó máa wà níbẹ̀, Yakubu Gowon, Abdulsalam Abubakar, Goodluck Jonathan ààrẹ àná. Ẹ wò, àwọn èèyàn pọ̀ tí wọ́n yóò yọjú síbi ìpàdé, síbi ayẹyẹ náà ní òní o. Wọ́n ní ohun tí ó fẹ́ ṣẹlẹ̀ gangan òun ni láti sọ àwọn àṣírí ńlá kan, láti tan ìmọ́lẹ̀ sípa ti ọ̀rọ̀ June 12 èyí tí ó wáyé ní ìgbà náà láàrin ọdún 1985 sí ọdún 1993 lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo gbogbo ẹ̀, ìpàdé gbogbo, ẹsẹ̀ gbogbo ó dìlú Àbújá lónìí níbi ìfilọ́lẹ̀ ìwé Ibrahim Babangida, níbi tí àṣírí nípa June 12 yóò ti máa tú sílẹ̀ lẹ́nìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní àárọ̀ òní. Inú ìwé ìròyìn Punch ni mo ti láǹfààní láti Punch síta gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ̀yin ará ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin ọmọ Yorùbá, pàápàá jùlọ ní apá ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ̀yin ará ìlú Ìpẹ̀tùmọdù, ẹ wá gbọ́ ọ̀rọ̀ awuyewuye tí ó kan ọba yín Àpètù ti ìlú Ìpẹ̀tùmọdù, Ọba Olúyèdè Joseph Olúgbénga Olúyèdè. Ọ̀rọ̀ yẹn mà ti débi tí ó tún lápẹẹrẹ lásìkò yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sọ wípé kí wọ́n gbọ́ onídùúró kábíyèsí yìí? Ẹ má gbàgbé, wọ́n ní ọba yìí ó lọ́wọ́ sí ìwà ìlù jìbìtì àwọn nǹkan kan lásìkò àtànkálẹ̀ àrùn ìyẹn COVID-19, níbi tí ọba yìí wọ́n ní gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn kan ọba yìí, wọ́n ṣe màdàrú àwọn ìwé ẹ̀rí kan àti àwọn nǹkan lóríṣiríṣi tí wọ́n fi gbá àwọn ìjọba orílẹ̀-èdè United States, tí wọ́n fi gbá wọn lójú láti gba àwọn owó rọ̀gbọ̀rọ̀gbù kan kó tó di wípé ọwọ́ pálábá ségi, àṣà àkàrà tún sépo ló Wá di wípé kábíyèsí Olúyèdè ló wá di ẹni tí wọ́n fi sí àtìmọ́lé ní ilẹ̀ òkèrè. Eléyìí ló ti wá fi fa ariwo ní ọ̀dọ̀ àwọn ará ìlú Ìpẹ̀tùmọdù wípé ọba àwọn ń kọ́ níbo ló lọ látijọ́ yìí. Ọ̀rọ̀ tí bàbá ọ̀rọ̀ ta ní kí bàbá má gbọ́, àṣírí wá ti ń tú báyìí o wípé kábíyèsí yìí ni wọ́n máa ṣe bẹ́ẹ̀, wọ́n lọ́wọ́ sí ìwà ìlú jìbìtì, fúrọ́ọ̀dù àti àwọn nǹkan kan ló fi di wípé wọ́n fi bàbá sí àtìmọ́lé o ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Kódà wọ́n ní ẹ̀sùn 13, 13 count tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìwà jìbìtì, òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi kí bàbá yìí káàbọ̀ lásìkò tó wá sí ọ̀hún. Ibi tí ọwọ́ pálábà rẹ̀ ti wá ṣẹ́gi nìyẹn o. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, wọ́n ti ní iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò FBI ni wọ́n ti sọ di mímọ̀ pé bí àwọn bá máa gbónídúró bàbá yìí, àwọn yóò gba gbogbo àwọn dúkìá rẹ̀ tí ó fi ọ̀nà ẹ̀bùrú tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó tó ń sọ yìí tó fi ṣe àkójọpọ̀ rẹ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ṣe rí pásítọ̀tù rẹ̀ àti àwọn nǹkan kan, wọn yóò gbà á kalẹ̀ lọ́wọ́ kábíyèsí yìí látàrí àwọn ohun tí ó dàbí ohun ìgbédeke tí wọ́n fẹ́ fi gba onídùúró kábíyèsí onípẹ̀tù oní àpètù ti ìlú Ìpẹ̀tùmọdù ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibi tọ́rọ̀ wá dédò yìí, ẹ̀kọ́ wá ti ṣojú mímu wípé kí làwọn ará ìlú Ìpẹ̀tùmọdù yóò máa wá ṣe lásìkò yìí. Ṣé tí ọba wọn bá ń jẹ́jọ́, ṣé wọn yóò máa dúró kó rí àlééfà kí ipò ọba kó ṣòfò ni, àbí kí ni wọ́n fẹ́ ṣe? Ṣé wọn yóò yan ẹlòmíì ní? Ọ̀rọ̀ yìí ó di ọwọ́ àwọn ọmọ ará ìlú Ìpẹ̀tùmọdù. Ọba ìlú Ìpẹ̀tùmọdù, Ọba Joseph Olúyèdè, wọ́n ti gbọ́ nídúró wọn, wọ́n sì gba gbogbo àwọn nǹkan bíi dúkìá àti pásítọ̀tù wọn gbà lọ́wọ́ báyìí wípé wọn yóò máa bá ẹjọ́ lọ. Nínú ìwé ìròyìn mo ti rí inú ìwé ìròyìn People Gazette àti ìwé ìròyìn lọ́lọ́kọ̀ọ́jọ̀kan tí ẹ bá láǹfààní láti mú ní àárọ̀ òní, ẹ rí bẹ́ẹ̀ lóní pẹrẹwu ibi tí wọ́n ti ń sọ di mímọ̀ lórí ti ọba ìlú Ìpẹ̀tùmọdù yìí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Kẹ́mi Badenoch. Kí ni Kẹ́mi Badenoch tún sọ lásìkò yìí o? Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kí n tún fi eléyìí, ẹ jẹ́ kí n fi tó yín létí o lórí ọ̀rọ̀ tí ojúlówó ọmọ Yorùbá èyí tí orúkọ rẹ̀ jẹ́ Kẹ́mi Badenoch, èyí tí ó tún sọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní nípa ti ọ̀rọ̀ kan tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà èyí tí ó sọ sí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Ukraine, ìyẹn Volodymyr Zelensky. Ó ní ẹ wò ó, ọ̀rọ̀ tí ààrẹ wa sọ yẹn, èmi ò ní ṣe ìtẹ́wọ́gbà rẹ̀ rárá. Kẹ́mi Badenoch òun ló sọ di mímọ̀ níbi tí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump, ti pé ààrẹ orílẹ̀-èdè Ukraine, ìyẹn Volodymyr Zelensky, wípé ó jẹ́ ẹnìkan tó pọ̀ máa ń dictator, ó máa ń pàṣẹ, ó máa ń sọ àwọn nǹkan kan èyí tó bá máa mú kó ṣe ni ó máa ń sọ. Kẹ́mi Badenoch ó wá sọ ọ́ gẹ́gẹ́ bí ó ṣe sọ wípé ẹ wò, ìlànà ìṣèjọba àwarawa ni wọ́n fi yan Zelensky láti jẹ́ olórí, tí ó sì ṣe bẹ́ẹ̀ tí ó jẹ́ ìwà akínkanjú tí àwọn èèyàn mọ̀ fún, gẹ́gẹ́ bí ó ṣe dìde sí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Russia, ìyẹn Vladimir Putin, látàrí bó ṣe ṣe ìkọlù lọ́nà àìtọ́ sí wọn. Kẹ́mi Badenoch òun ló fi ọ̀rọ̀ yìí léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ní ọjọ́ òru àná, níbi tí ó ti ń fi èsì sí ẹ̀sùn kan èyí tí ààrẹ orílẹ̀-èdè US Donald Trump fi kan ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Ukraine wípé ó ṣe kí ni, ó ń ṣe àwọn ìwà kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ẹ̀sùn náà kàn án. Kẹ́mi Badenoch ló ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, èmi o àá sì máa tẹ̀ sí ibi tí orílẹ̀-èdè Ukraine bá tẹ̀ sí. Gẹ́gẹ́ bí Kẹ́mi Badenoch ti ṣe sọ di mímọ̀ wípé ààrẹ Donald Trump, èyí tẹ́ sọ yìí, ẹ ò sọ dáadáa, kì í ṣe ohun tẹ́ pé Zelensky gangan ni ó jẹ́. Gẹ́gẹ́ bí Kẹ́mi Badenoch ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, Kẹ́mi sọ̀rọ̀ ilẹ̀kùn ó tò sí ẹ̀yìn ààrẹ orílẹ̀-èdè Ukraine, tí yóò sì tako ọ̀rọ̀ tí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà sọ nípa ti ààrẹ orílẹ̀-èdè Ukraine. Ẹ lọ Sínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní, kẹlọ ṣe kíni, kẹlọ láǹfààní láti kà á lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó dá o, ẹ jẹ́ kí n máa fi eléyìí ṣe lọ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní ń pé eléyìí ó ṣe bẹ́ẹ̀ ó lágbára púpọ̀ o. Nínú ilé ìjọsìn kan ní nǹkan mà ti ṣẹlẹ̀, ibi tí àwọn èèyàn mélòó, èèyàn mẹ́jọ, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ara pa yánnayànna lórí àṣìṣe kan èyí tí ọdẹ kan èyí tí ó ṣe ní ọjọ́ àná yìí. Wọ́n ní èyí ó kéré tán ènìyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n fi ara pa níbi tí ọdẹ kan ti ṣèṣe ìyìnbọn rẹ̀ ní ilé ìjọsìn kan tó wà ní ìjọba ìbílẹ̀ Demsa ní ìpínlẹ̀ Adamawa. Wọ́n ní ọdẹ yìí ó jẹ́ ọ̀kan lára àwọn ẹgbẹ́ ọdẹ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ìlú náà. Wọ́n ní gẹ́gẹ́ bí ó ṣe ń ṣe ọ̀rọ̀ ètò ààbò níbi ayẹyẹ tí ó jẹ́ ibi ìpàgọ́ convention ní ọjọ́ ìṣẹ́gun ní ìbọn rẹ̀ ti ṣèṣì ṣe kíni, ó ti yarí mọ́ lọ́wọ́, ó fi di wípé ó bẹ̀rẹ̀ sí ní yìnbọn tàkàtàkàtàkà gẹ́gẹ́ bí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà SP Suleiman Yahaya Ngoroje gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó lọ́wọ́ yìí, ẹ̀yin ará ìlú, àwọn tí wọ́n fi ara pa níbi ìṣẹ̀lẹ̀ náà wọ́n ti wà ní ilé ìwòsàn tí wọ́n sì ń gba ìtọ́jú lọ́wọ́lọ́wọ́. Ọdẹ tó wá ṣiṣẹ́ yìí gangan, ọdẹ yìí gangan ni àwọn ti ṣe bẹ́ẹ̀ ni àwọn ti rí ọwọ́ tó tí ó sì ti wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí ṣe ti ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá CP Dankombo Morris òun ló bu ẹnu àtẹ́ lórúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí tó sì sọ di mímọ̀ wípé a irú eléyìí ó lágbára púpọ̀ ohun tí à ń ṣe náà nìyẹn wípé ká má fi àǹfààní lẹ̀ fún àwọn ọdẹ fìjìláńtẹ́ àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ìbílẹ̀ láti máa ṣe kíni, láti máa gbé ìbọn káàkiri lásìkò yìí. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn, wọ́n rọ gbogbo àwọn ará ìlú wípé ẹ lọ farabalẹ̀, gbogbo ohun tó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá ṣe lórí ọ̀rọ̀ yìí láti gbégi dínà irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú àti ṣe lásìkò yìí. Ó dá o, níbi láti máa fi igi gun fún ti àárọ̀ òní. Oníyanṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ yín o. Èwo lẹ́fẹ́ bá wa dá sí bẹ́ẹ̀ lórí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan ọba ìlú Ìpẹ̀tùmẹdù tí wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n gbónídúró wọn, ṣùgbọ́n wọ́n gba àwọn nǹkan bíi dúkìá àti pásítọ̀tù wọ́n gbà lọ́wọ́ lórí pé ọba yìí ó jẹ̀bi ìwà ìlú jìbìtì àti àwọn nǹkan mìíràn. Kí lẹ rí sí ọ̀rọ̀ eléyìí ní ilẹ̀ káàárọ̀ òjìrè? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Kẹ́mi Badenoch òun náà sọ̀rọ̀, ó tako ọ̀rọ̀ ààrẹ orílẹ̀-èdè Donald Trump. Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ yìí ó ṣe bẹ́ẹ̀ ó tọ́ sí Kẹ́mi Badenoch lẹ́nu? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Wọ́n ní wọ́n fẹ́ pa ta ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adeleke, níbi tí wọ́n ti nàka ẹ̀sùn sí ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Kẹ́mi, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Káyọ̀dé Ẹgbẹ́tókun ní àárọ̀ òní. Kílẹ̀ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Àṣírí tó fẹ́ tú lónìí nípa June 12, kílẹ̀ rí sí ẹ̀yin náà, kílẹ̀ ń retí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ojú ní mímì kì í ṣe àrùn forúkọ àfihàn tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Wọn nítorí yín pè mí, wọn dẹ̀ ní tí orí èmi náà pè yín láṣọ ọba mi aláwọ̀ àbí àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.